Ọ̀pọ̀ wa la ti mọ kí ló máa ń ṣẹlẹ̀ láwọn ṣọ́ọ̀ṣì àtàwọn mọ́ṣáláṣí. Ọ̀pọ̀ tiẹ̀ nírìírí ẹ̀ rí. Báwo làwọn onísìn ìṣẹ̀ǹbáyé, àwọn oníṣẹ̀ṣe ṣe ń ṣèsìn tiwọn lọ́sọ̀ọ̀sẹ̀? Ó dáa, ìrìn àjò láti rìn wá yìí sílùú Òṣogbo tí í ṣolúùlú ìpínlẹ̀ Ọ̀ṣun ní tẹ́ḿpù bàbá Ifáyẹmí Ẹlẹ́bùìbọn, tó jẹ́ bàbá Àràbà Ifáyẹmí. Lónìí, ẹ rí bí wọ́n ti máa ń ṣèsìn láwọn ọ̀sẹ̀ Ifá wọn. Bẹ́ẹ̀ bá ti wòyún, ẹ tó láǹfààní àti gbọ́ àlàyé díẹ̀ nípa kí ni orírun Yorùbá, ta ní ń jẹ́ Odùduwà, ǹjẹ́ nífá sọ nǹkan kan nípa ẹ̀, agbára wo ní ń bẹ nínú Ifá. Ẹ farabalẹ̀ láti wo fídíò yìí láti bẹ̀rẹ̀ dópin kẹ́ ẹ lè bá rí àǹfààní jẹ nínú ètò tòní náà. Ọlákúnlé Fásùgbà ló kọ mi o, fún ìkànnì Yorùbá Gidi TV.
Àwa mẹ́rin máa níṣẹ́ Olúwa kò ṣe tú rárá. Olympics pọ̀ lára wọ́n gbé yẹn jáde o. Ó yá, ẹ̀fọn rere rẹ̀. Lẹ́gọ́. Àní kẹ́kẹ́dẹ́ rẹ̀ fáyé gbọ́. Lẹ́gọ́.
Ee, pirilolongoji o, a kì í bókun ẹyẹ lórí ìtẹ́ kókó kó lára ó máa lé. Lego herbal mixture, àgbo gbogbo ń ṣe àwọn àgbà jọ̀hún, a máa pa gbogbo kòkòrò ohun ìdọ̀tí ara kú fínfín, àgàgà kòkòrò tá a bá kó látara ìbálòpọ̀ àti kòkòrò tó máa ń ṣèdíwọ́ tí kì í jẹ́ kóyún ó dúró lára obìnrin. Lego herbal mixture, olùdáǹdè ni lọ́wọ́ àìsàn tí a kó látara ìbálòpọ̀. Ó dára pípọ̀ fẹ́ni tára bá yún, a sì máa mú iṣan ara bọ̀ sípò. Lego herbal mixture, ìjọba fọwọ́ sí i.
Lego herbal mixture, Only Peace Herbal Ventures ló ń ṣe é. Ó wà káàkiri ilé ìta oògùn gbogbo. Ààyè ń bẹ fún alágbàtà jákèjádò Nàìjíríà. Ẹ pè 07031002744. Lego.
Lego herbal mixture, ó dára fún ọkùnrin àti obìnrin, ó ń fọ ìdọ̀tí inú ẹ̀jẹ̀ lọ́gán.
Ifá ìwọ lọ́ba, Ifá lọ́ba, Ọ̀rúnmìlà jẹ́ mórí mi là kó ayé já o.
Ifá ìwọ lọ́ba, Ifá lọ́ba, Ọ̀rúnmìlà jẹ́ mórí mi là kó ayé já o.
Àṣé kò sẹ́ni tó mọ wájú ọ̀rọ̀, kò sẹ́ni tó mọ ẹ̀yìn ọ̀rọ̀. Asán nínú asán, òfo nínú òfo ní gbogbo ń tá a kó jọ. Ọ̀rúnmìlà òpìtàn ikin, òun ló mọ wájú ọ̀rọ̀, òun ló mọ gbẹ̀yìn ọ̀rọ̀. Ìdí ẹ̀ la fi ń béèrè tá a bá fẹ́ ti ṣe àdáwọ́lé nǹkan, la fi wí pé òfo, òfo, òfo. Ìmúlẹ̀ mọ́fo mọ̀ nílé ayé o, òfo ní gbogbo rẹ̀ o. Ọ̀fẹ́rẹ́rẹ́ o, ọ̀fẹ́rẹ́ ìjì. Ọ̀fẹ́rẹ́ ìjì. Ìjì gẹ̀rẹ̀ kú lọ kó ń só ẹgbẹ́ sífá. Ìjì gẹ̀rẹ̀ kú lọ kó ń só ẹgbẹ́ sífá. Kífá bá wa ṣe, kí Olódùmarè ó bá wa ṣe.
Kífá bá wa ṣe, kí Olódùmarè ó bá wa ṣe.
Àwọn tí wọ́n ṣe é kù kí wọ́n bá wa ṣe.
Àwọn tí wọ́n ṣe é kù kí wọ́n bá wa ṣe.
Òkè ńlá kérin.
Òkè ńlá kérin.
Òkè ńlá kẹ́fọ̀n.
Òkè ńlá kẹ́fọ̀n.
Lókè lókè lọ́mọ aráyé gbọ́mọ ní odó sí.
Lókè lókè lọ́mọ aráyé gbọ́mọ ní odó sí.
Adífáfún Lánrewájú.
Ọmọ
Àlà gbẹrẹgẹdẹ kákó.
Ọmọ àlà gbẹrẹgẹdẹ kákó.
Tí ó làlà ló lọ rè tẹ̀lúdó.
Eléyìí tó làlà ló lọ rè tẹ̀lúdó.
Òkè rere lọ́lá wa.
Òkè rere lọ́lá wa.
Kí ó ṣe bẹ́ẹ̀, kí ó ṣe bẹ́ẹ̀, ẹ̀yà gbọ́rú, ẹ̀yà gbọ́yè, ẹ̀yà gbọ́rú.
Yorùbá Gidi TV.
Ìjúbà ní ilé ẹ̀sìn ìbílẹ̀. Ní àsìkò yìí, kò sí à ń lọ à ń bọ̀. Ká wà ní ipò ọ̀wọ̀ àti ìdákẹ́jẹ́jẹ́ kí ọlọ́mọ fa ọmọ rẹ̀ mọ́ra. Ká tẹ̀lé ọkàn wa ba fún Elédùmarè. Ìbà Elédùmarè ọba àjíkí. Ìbà Èdùmàrè ọba àjíkẹ́. Ọ̀gẹ́gẹ́ ọba tí gbélé ayé fún òbíríbitì ọba tí gbọ́jọ́ kúdà. Ọba àwọn ọba, ọba àlà funfun gbòò, ọba títí ayé lọ gbére, Elédùmarè yóò gbè wá o. Ìbà ilẹ̀ ọ̀tẹ̀tẹ̀ lágúà. Àtẹ́ẹ̀ká ilé Elédùmarè, ọ̀dẹ̀mùdẹ̀mù kẹ̀tẹ́ alẹ́numọ́fọ̀n ilẹ̀ òní yanjú wa o. Ìbà ọ̀run òkè, ìbà ọ̀run odò, ìbà tí wáyé ọjọ́, ìbà tí wọ̀ oòrùn, ìbà kùtùkùtù awo òwúrọ̀, ìbà gẹ̀rẹ́gẹ̀rẹ́ awo ọ̀sán gangan, wẹ́rẹ́wẹ́rẹ́ awo òru àti òkùtù awo ọ̀gànjọ́. Ìbà gẹ́lẹ́gẹ́lẹ́gẹ́ awo ìsálú ayé, ìbà ẹ̀kú lẹ́gẹ̀lẹ́gẹ́ awo ìsálú ọ̀run, ìbà ètò mọ̀túbẹ̀ àkàmàrà. Ọmọ ẹlẹ́fẹ́ ayé alàárẹ̀ ẹnìkan gbọ́dọ̀ gbé lérí. Ọbẹ̀ bàtà kò fẹ́ lámọ́lámọ́ ti pété pé èrè ilé ojúde ọkùnrin bìrì jágbé ọkùnrin bìrì jágbé ọkùnrin dẹ́dẹ́ bí ọmọ ẹ̀bá oko. Ọbẹ̀ ẹlẹ́kùn ní oṣù pọ́nmọ̀ sí ẹlẹ́kùn lọ ẹlẹ́kùn somi. Iye ìbà Olúwo, ìbà Olùgbọ̀nà, ìbà Olùtẹ̀ arókà má bàjá o. Àyàfó ń dá ò dáṣẹ́ ò ní kó máa ṣàìgbà o.
Ìbà
Gbogbo tá a ti pátá Elédùmarè ọba. Ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyè, ẹ̀là ìbọn ṣíṣẹ́.
Ọ̀rúnmìlà kábọ̀ o, alájẹ lóde ọ̀run ògùn lájókòó ọmọ ìlú lápá òkè ní ọ̀rẹ́ mọ Olódùmarè ìbà. Bàbá ìbà, ìyá ìbà, olúwo ìbà, ọmọ ìbà. Ẹ̀yin tẹ́ sílẹ̀kùn ọjọ́ òní àjùbà lónìí lọ́wọ́ yín kẹ́ fi ìdínú kẹ́ fi àkú ìsìn tòní o. Ìsìn owó, ìsìn ọmọ, ìsìn àìkú baálẹ̀ tọrọ náà ní kẹ́ ẹjọ́ jẹ́ o. Ìsìn àlàáfíà ní kẹ́ ẹjọ́ jẹ́ o. Ìsìn gbogbo ní kẹ́ ẹjọ́ jẹ́. Ẹ̀ṣẹ̀ bàbá, ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀, ẹ̀ṣẹ̀ àmọ́mọ́dá tó lè la èrè wa nù lónìí, ọwọ́ dárí ẹ̀ṣẹ̀ náà jì wá. Gbogbo àbá àbádá lónìí kẹ́ yóò kọ́ wọlé àṣẹ báyìí. Ìlàsíjọ ìrìnlẹ́tò lẹ́yìn dáfẹ́sẹ̀ àbùbákò. Àtẹ̀sẹ̀ àtàgbò wọn sáwọ́ lọ sílé ọ̀dẹ àlàgbà ìlú. Jámọ́ ọlọ́ọ̀dẹ àlàgbà ìlú àti orí bá dé bàbá rẹ̀ mọ́. Ǹjẹ́ ìbà bàbá, ìbà yèyé, ìbà olúwo, ìbà olúgbọ̀nà, ìbà òkùnrin àdàtọ̀ fún èrò. Àfẹ́dáwọ́ bá dá sí i. Láti wọ àdáṣe àlàṣe bàbá ìbà bàbá àgbà àjùbà lónìí. Gbogbo ìta bá ti lónìí ẹ̀mẹ́jẹ̀ kó wá. Wọ́n bá ní sí kẹ́ẹ̀fì, dínú kẹ́ẹ̀fì, kẹ́ẹ̀fì, ètò ọkọ̀ bá ní sí àbádà ògùn náà burúkú èlé ọmọ wa fẹ́ jẹ ọmọ wa fẹ́ mu. Ọmọ wa fìdí ọ̀rọ̀ rẹ̀ balẹ̀ bàtò nítorí jẹ́ àpò ìlú mọ́lẹ̀ àti ńlá pátákálẹ̀ ayé. Ǹjẹ́ kò sí tọ́lọ́run ò lè ṣe?
Tó bá sòkò aṣọ́dá yóò kọ́ tutù àti
Lónìí ọwọ́ bá ń wọlé àṣẹ. Gbogbo àwọn àtàtẹ lónìí. Gbogbo tí ọmọdé bá súnkẹ́ ẹjọ́ ọ̀sẹ̀. Tí àgbà bá súnkẹ́ ẹjọ́ ọ̀sẹ̀. Ìtọ́lọ́kùnrin bá súnkẹ́ ẹjọ́ ọ̀sẹ̀. Tí olóbìnrin bá súnkẹ́ ẹjọ́ wọlé àṣẹ lónìí. Ọba ní kẹ́ẹ̀fì nínú kẹ́ẹ̀fì òfin kúkú mọ́ yàrá ẹ̀wù yàrá dá máa lù fún ẹ̀kú yìí. Gbogbo tí bá gbàgbà bá ṣe.
Olùdá.
Ẹsẹ̀ tí má dènà rí èèyàn bá dá ẹsẹ̀ náà jù wá kọ́ mọ́ dènà rí wa báyìí. Ọ̀sẹ̀ ìtura o. Ọ̀rọ̀ àwọn ìdílé aládó. Ọ̀rọ̀ mọ́lẹ̀ kalẹ̀ àwọn ẹ̀ka lókun bá tàwọn bẹ̀rẹ̀ lòun ta kára yà pẹ́pẹ́ kọjá bá máa lò tó bọ̀ fún. Àbúkú bá máa lò tó òjò mọ́ lágbó mọ́ lágbó ọba aláàna àgbàrá wọn láti ẹsẹ̀ tọ̀. Wọ́n pè é kó epo ọ̀jẹ̀ wọ́n kóró oró ọ̀gbọ́n wọn kẹjọ wọn kóró Olódùmarè lọ. Olódùmarè ẹ̀yìn kẹtàdínlógún yín kọ́ lónìí wà mọ̀ fi dẹ́ sí. Olódùmarè ní wọ́n máa lọ sílé ayé, wọ́n máa lọ rè fímọ̀ jẹ́tọ̀ tún. Wọ́n wá lọ sílé ayé, wọ́n wá fímọ̀ jẹ́tọ̀ tún. Àṣẹ wá ń doyún, àtọ́ wá ń dọmọ, wọ́n pé pé kó jẹ́, wọ́n kóró orúkọ, wọ́n láti kóró bí ẹsẹ̀ tọ̀, ẹsẹ̀ wá tọ̀. Wọ́n lábàá mọ òbí mọ̀ jẹ́tọ̀ tún ní, iṣẹ́ àti ìmọ̀ jẹ́tọ̀ tún, àbáwọn pẹ̀lẹ́ ìmọ̀, ẹ̀yẹ tó jẹ́tọ̀. Àbáwọn gbóyán lẹ́bàá gbóyán, tí ò lọ sí ìyẹn àwọn ní kókó. Àbímọ jẹ́tọ̀ tún, àbáwọn pẹ̀lẹ́ ìmọ̀. Lọ́ka ti bá àwọn àti òtún ọba àwọn pẹ̀tẹ̀dá o. Àbímọ jẹ́tọ̀ tún, àbáwọn pẹ̀lẹ́ ìmọ̀. Wọ́n bá ti kọjú òtún ọ̀fẹ́ ọmọ àti náà ní kókó.
Àfìmọ̀jẹ́ tọ̀tún àbáwọn pé mímọ̀ àfìmọ̀jẹ́ tọ̀tún.
Yèyé
Àbídẹ́rẹ́bọ̀ yé ìyá fìgbà odò ọ̀tà ẹnu ẹnu àgbà òye.
Yìí àgbẹ̀ ọ̀sẹ̀ náà lè ta ló kọ́ abájọ wọlé àtàlà yìí. Ọba ń ṣe kẹ́ẹ̀kì sínú tó ní tó wọ̀ tó. Tupẹ́ ní tó ti bọ̀nà bí tupẹ́ bá kú bọ́ọ̀lù alẹ́ yóò gbé máa gbólódé àwọn àdé koríko owó tó lọ́jọ́ náà jẹ́ ìgboro mẹ́kùn. Wọ́n lọ lóhùn lóso, wọ́n alájẹ lóhùn ọ̀làjẹ, wọ́n sọ̀rọ̀ síbi ń tẹ ọlẹ́nu fún àkóso ọmọ àwọn ọmọ àwọn àṣẹ ìta lónìí láti ogun lónìí ọba tó láyé tó lọ́wọ́ bá ti pàṣẹ sí orí ìyàgẹ́ bá ní pàṣẹ sí orí ọba tó bá ní pàṣẹ sí kí ni ká fẹ́ lọ́wọ́ ní àṣẹ kẹfẹ́ nínú ẹ má di òṣè ẹ má di ọyẹ àti kan tẹ́lẹ̀ fún ẹ bọ̀ fún ẹ bọ̀ láti ọ̀run àti kan tẹ́lẹ̀ fún akúrò láti ọ̀run akúrò akúrò tó ti bí o ẹbọ tó ní ó tètè dà ẹbọ tó ní ó tètè délé Olódùmarè kò sábà kó tètè wọlé àti lónìí ọba ní kẹ́ẹ̀bì nínú kẹ́ẹ̀bì fún ẹ̀ka wọlé àwọn òbí àwọn òbí obì nípa tó ti sábàyé alámọ̀dé àwọn òbí kó tó yẹ ọtọ ọmọ ọmọ òbí òbí gbogbo àpáta ọmọ yìí ní kẹsì wá ọmọ ní wá bọ̀ àwọn òbí wa kẹsì káyè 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 tó báyìí kí ẹ̀kọ́ ẹnì kọ̀ọ̀kan wa kọ́ jẹ́ àwọn tí bẹ́ẹ̀ ní ká ìfún wọn jẹ́ àwọn tí ò sí ní ká ìfún wọn jẹ́ kí ìpínlẹ̀ Ọ̀ṣun kọ́ má dà bí àwọn bàjẹ́ àsìkò ìjọba tuntun tá a tún lè kí ìjọba náà kọ̀ọ̀kan wá sówó kọ̀ọ̀kan wá sọ́lá kọ̀ọ̀kan wá sọ́lá káàkiri àgbáńlá ayé ká má gbọ́dọ̀ ẹnì kankan báyìí olówó rẹ̀ o ṣe fún ó ní kọ́ lọ kiri ó dé o ẹ̀kọ́
Yóò gbà. Yóò pa ifá.
Ire lónìí o. Àwọn oníwáyé wá oníire. Gbogbo òrìṣà. Ire lónìí o. Àwọn oníwáyé wá oníire. Gbogbo òrìṣà. Ẹ tẹ́tí ẹ wá ire o.
Ọ̀jẹ̀ má gbà á. Inú ẹ̀ ló dùn sí i. Ifá ọ̀jẹ̀ kọ̀bì sáláwo lọ́wọ́ o.
Òde má bà á. Inú ẹ̀ ló dùn sí i. Ifá ọ̀jẹ̀ kọ̀bì sáwo lọ́wọ́ o.
Gbogbo ẹni bá gbọ́, gbogbo ẹni ó gbà sí i. Ọ̀sẹ̀ àwúrè là gbogbo ẹni bá gbọ́.
Gbogbo ẹgbẹ́ gbọ́, gbogbo ẹ̀ ló gbà sí i. Ọ̀sẹ̀ àwúrè là gbogbo ẹgbẹ́ gbọ́ o.
Ìyá kéré, ẹ̀yin nìyàwó. Ibi ẹgbẹ́ náà ìyá kéré àwò ọjà níbẹ̀ o.
Ìyá kéré, ẹ̀yin nìyàwó. Ibi ẹgbẹ́ náà ìyá kéré àwọn ọjà níbẹ̀ o.
Àfọ̀dálẹ̀ àjẹ́ tó pawó ilẹ̀ lọ́dà o.
Ifá ìwọ lọ́ba, Ifá lọ́ba, Ọ̀rúnmìlà jẹ́ mórí mi là kó ayé já o.
Ifá ìwọ lọ́ba, Ifá lọ́ba, Ọ̀rúnmìlà jẹ́ mórí mi là kó ayé já o.
Gbogbo wa pátá láti wa la òkú ayé já. Orí ni òfin lagbó, orí ni ẹja fi lagbó, orí ni apẹ̀rẹ̀ fi làlókò. Gbogbo wa pátá láti wa la òkú ayé já. Ẹ̀ka fún ìbọrú, ẹ̀ka fún ìbọyè, ẹ̀ka fún ìbọ ṣíṣẹ́ o.
Gbogbo wa tọ́ka sí.
Mo kí gbogbo apáta pé a kú sí lónìí o. Ẹlẹ́sìn Ifá ṣe wá, Ifá ṣe wá lẹ́lẹ́sìn. A lè mọ̀ wá o. Owó là fi ṣayé, a rówó ṣayé o. Àlàáfíà ara là fi ló gbà. Àlàáfíà ara wa ò ní di fíafíà. Ní báyìí, a bọ́ sí abala ọ̀rọ̀ ìyànjú wa, ìdánilẹ́kọ̀ọ́ àbí tí a mọ̀ sí oúnjẹ ẹ̀mí tí a máa fi bọ́ra wa ní ọ̀sọ̀ọ̀sẹ̀. Ṣùgbọ́n ká tó bọ́ sórí àkọ́tún tòní, ìjà ẹni rán wa létí kí ni ìdánilẹ́kọ̀ọ́ tí wọ́n bá wa ṣe ní ọjọ́ ìjẹjọ, àti pé ta ni bàbá wo tó ń bá wa sọ̀rọ̀ ìyànjú tàbí ìdánilẹ́kọ̀ọ́ náà. Ìjà rí ìràn wa létí. Gba pé ọmọ ilé kan ní máa wá sí. Gbogbo wa àwa níjẹ̀jọ́ àbí? Bí ìjẹ̀rí gbogbo èèyàn jẹjọ, mo rí ìyá abẹ́ ẹlẹ́yẹ. Ẹ wá. Mo rí títí táyé jẹjọ. Tí wọ́n ti dàbá náà lọ́wọ́ ní láwùjọ. Wọ́n náà sí lọ. Jẹjọ. Kétéríà ọmọ yìí nìkan ló máa ń jẹjọ. Ẹ káàbọ̀ mọ́ olúwa rẹ̀. Ah, nǹkan ńlá ni o. Ẹ dákun, mo fẹ́ béèrè kankan, ṣé ká wulẹ̀ mọ́ ṣèdánilẹ́kọ̀ọ́ mọ́? Ṣé ká má wulẹ̀ ṣèdánilẹ́kọ̀ọ́ mọ́ nínú ilé báyìí? Àwọn tá a bá fara mọ́ ká má ṣèdánilẹ́kọ̀ọ́ mọ́, ẹ ṣe háì. Ẹ yá máa bọ̀. Orí kanlẹ̀ ń kọ́ rẹ.
Orúkọ mi ni Oyèlá Ifámákindé, babaláwo tó bá wò sí babaláwo Àràbà Ifáyẹmí Àyìndé Ẹlẹ́bùìbọn. Wọ́n bá wa sọ̀rọ̀ nípa ògùn owó, òtún bá wa sọ̀rọ̀ ní ọ̀sẹ́pè, òtún àṣà àti ògùn sànyà ẹlẹ́bọ̀rọ̀ ẹlẹ́bọ̀rọ̀.
Ẹ bá fún ọmọ náà ní àtẹ́wọ́ àtẹ́wọ́ lẹ́ẹ̀kan sí. Ọpọlọ rẹ̀ ò ní jọba o. Ó dà kó má fún yàn lẹ́bùn ní parí ọdún àbí? O ti lẹ́bùn yọ̀ gbà wá. Ní báyìí, a tún fi àtẹ́wọ́ gbé dìde bàbá wa Àràbà Ifáyẹmí Àyìndé Ẹlẹ́bùìbọn láti tẹ̀síwájú nínú ìdánilẹ́kọ̀ọ́. Àtẹ́wọ́ àfọ́yín.
Eriwo yà, eriwo yà, ọmọ eriwo yà.
Àyàgbó, àyàtọ́, àyàtẹ, àyàmú, ọmọ eriwo tì pé.
Gbogbo wa Ẹ kú pé o. Báyìí báyìí la máa rí, ojú wa ò ní rí báyìí báyìí.
Àṣẹ.
Ní ìjẹjọ, gẹ́gẹ́ bí ọmọ tó sọ̀rọ̀, ohun tá a sọ̀rọ̀ lé lórí ni oògùn owó. Ẹ rí i pé ó jẹ́ àkòrí kan pàtàkì tó ń lọ káàkiri àgbáyé lọ́tùn lósì káàkiri. Mo sọ ní ìjẹjọ náà wípé nǹkan mẹ́ta pàtàkì ní máa ń mú èèyàn lọ sí ilé ìjọsìn báyìí. Nǹkan àkọ́kọ́, bóyá èèyàn wà nínú ìrònú, ó fẹ́ dárayá, bá tiẹ̀ lọ sí ilé ìjọba, wọ́n á lùlù, wọ́n á kọrin, màá jó, ọkàn ó fúyẹ́. Nǹkan èkejì, òun ni ìṣòro tá à ń gbàdúrà sí. Èèyàn lè dá àdúrà gbà nínú ilé rẹ̀, ṣùgbọ́n àdúrà tá a bá tún jọ gbà, ó tún máa ń tètè dé ọ̀run. Ẹ̀kẹta, òun náà ni ìlù àti ijó. Ijó ni atọ́kùn ìdùnnú, orin ni ọlọ́nà rẹ̀. Nǹkan tí mo fẹ́ bá a sọ̀rọ̀ lónìí lé lórí ni asán nínú asán. Òfo, òfo, òfo. Ìmúlẹ̀ mófo mọ̀ nílé ayé o, òfo ní gbogbo rẹ̀ o. Nínú ẹsẹ̀ Ifá Ògbè wá tẹ̀, ó ní ọ̀pá abìdí kù, adífá fọ́lọ́mọ awáyé lẹ́yẹ. Wọ́n ní kó rúbọ kó má bàa ṣe bùkù lágbà. Ọlọ́mọ awáyé lẹ́yẹ lórúkọ tá a pe aṣọ. Nígbà tí aṣọ ń tọ̀ ń bọ̀ ayé, ó ní ní ayé ó yẹ lára ọba, lára ìjòyè, wọ́n mọ kẹ lọ́tùn. Wọ́n ní ṣùgbọ́n kó rúbọ o, kó má jẹ́ pé nígbẹ̀yìn wọ́n sọ wọ́n jẹ ẹni àpatì ni. Ẹbọ kílé ayé ó yẹ aṣọ ló rú. Òwú ẹbọ ìkejì. Nígbà tí aṣọ délé ayé, lára ọba, lára ìjòyè, wọ́n ń kẹ́ aṣọ. Wọ́n téèyàn bá wọṣọ, wọn láṣọ iná yẹ ó, aṣọ ìdá, ọmọ òwúyì púpọ̀, tẹ bá ráṣọ lágbájá, aṣọ tó wọ̀ níbi alọ lánàá, aṣọ náà dáa, nígbà ó pẹ́, aṣọ gbó. Wọ́n bẹ̀rẹ̀ sí sọ, wọ́n sọ ọ́ di èkísà, wọ́n bínú rẹ̀. Ilé gbó kí n róye, ẹ̀wù gbó kí n rẹ́kà ọrùn, òrùlé làrà kí n rẹ́kà ọ̀run fírífírí. Tá a bá kọ́lé, tílé bá jẹ́ ní alárinrin, ilé ó máa di àgbéwò. Tẹ bá rí ilé tí lágbájá ń kọ́ lọ́wọ́, à, ilé náà ó mọ̀ kẹnu yẹ. Italy ni wọ́n ti kó táì tí wọ́n lẹ̀ síbẹ̀ wá. Gbogbo ilẹ̀kùn tí wọ́n ṣe síbẹ̀, Turkey ló ti wá. Ilé tá a kọ́ lọ́dún èyí, nígbà tó bá di 30 ọdún, ilé ó ti di àkísà. Ẹ wò gbẹ̀yìn ilé. Ilé yóò padà yóò di àlàpà ni. Bá a bá lọ́gbó tá a bá so ẹṣin. Bẹ́ṣin ti wù tó gbé ní káàkiri àgbáyé. Níjọ́ ẹṣin bá wó, ẹṣin ó gbára rẹ̀ sílẹ̀ ni. Ẹ̀yin ẹ wo ọkọ̀ àsìkò tí ọmọ aráyé ń gùn káàkiri àgbáyé. Ó lè jẹ́ limousine, ó lè jẹ́ Lexus, ó lè jẹ́ Mercedes. Ìgbẹ̀yìn sí ọkọ̀ tá a ń lò òun ni pángolo. Asán nínú asán, òfo nínú òfo. Ẹ jẹ́ ká wá lọ wo Èjì Ogbè. Ọ̀rúnmìlà ló di Ifá èmi lòún pòun sí. Ọ̀rúnmìlà lòun ọ̀rẹ́ ni tó mọ wájú ọ̀rọ̀, ó lòun ọ̀rẹ́ ni tó mẹ́yìn ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni Ògún wọlé. Ògún ra idà tó tuntun. Idà ń jò mọ̀nàmọ̀nà, ó wá fi hàn Ọ̀rúnmìlà. Ó ní idà tó ń ṣẹ̀ṣẹ̀ rà ní. Ọ̀rúnmìlà ní kò burú, ó ní kó lọ fi idà sí kọ̀rọ̀ yàrá. Ó ní kó jẹ́ káwọn tayò. Ó bẹ̀rẹ̀ sí tayò. Ọ̀rúnmìlà gba ayò mẹ́fà. Ó ní kí Ògún kó lọ rè múdà rẹ̀ wá. Ìgbà tí Ògún yóò débi idà, èkù idà, ìkan ti jẹ́.
Ẹnu idà tí ń jò wèrèwèrè ó ti kú. Ó wá ń bi Ọ̀rúnmìlà léèrè pé èyí ò yé òun, idà tuntun lòún mú wọlé lẹ́ẹ̀kan. Èyí tó ń bá ní ìsìn ó ṣàjèjì. Ọ̀rúnmìlà ní ṣe bọ́ ọlọ́run wájú ọ̀rọ̀, ṣe bọ́ ọlọ́run ẹ̀yìn ọ̀rọ̀. Nígbà tó ra idà tó tuntun, ó ní iwájú rẹ̀ nù. Nígbà tó wá gbó, ìgbẹ̀yìn rẹ̀ ni ọmọ wájú ọ̀rọ̀, bẹ́ẹ̀ ni ọmọ ẹ̀yìn ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni Ṣàngó wọlé. Ṣàngó ra làbà, làbà tó wuyì, wọ́n ṣe oríṣiríṣi ẹ̀ṣọ́ sí làbà rẹ̀ lára. Ó wá fi làbà hàn Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà ní kó lọ fi làbà sí kọ̀rọ̀ yàrá. Ó ní kó jẹ́ káwọn tayò. Wọ́n bẹ̀rẹ̀ sí tayò. Ọ̀rúnmìlà pa Ṣàngó ní ayò mẹ́fà. Nígbà tí wọ́n tayò tán, ó ní kí Ṣàngó wọlé kó lọ rè mú dà rẹ̀, kó lọ rè mú làbà rẹ̀ wá. Gbà tí Ṣàngó débi làbà, làbà ti gbó, ó ti di àkísà. Ó wá ń ya Ṣàngó lẹ́nu. Ó ní Ọ̀rúnmìlà, èyí tó ń rí yìí, òun ò rí rí. Ọ̀rúnmìlà ní ṣe bọ́ ọlọ́mọ wájú ọ̀rọ̀, ṣe bọ́ ọmọ ẹ̀yìn ọ̀rọ̀. Nígbà tó o kọ́kọ́ ra làbà tí ń jò wérewére, iwájú rẹ̀ nù, ẹ̀yìn rẹ̀ lórí ní ìsìn. Bẹ́ẹ̀ ni Ọ̀ṣọ́ọ̀sì wọlé. Ọ̀rúnmìlà wá mú ọmọge arẹwà. Wọ́n so lẹ̀kẹ̀ mọ́ lọ́wọ́, ó fi lẹ̀kẹ̀ sídìí. Ojú rẹ̀ ń jò wérewére, ẹlẹ́yinjú ẹgẹ́ abo. Ó ní kí Ọ̀sanyìn, só mọ wájú ọ̀rọ̀, só mọ ẹ̀yìn ọ̀rọ̀? Ó lóun mọ̀. Wá lọ nú yàrá. Ó ní ó rí nǹkan kan níbẹ̀. Ìgbà tí yóò wọnú ilé, arẹwà obìnrin ló wá. Ṣe ló sá padà pé, "À, ṣé kìí ṣe pé ẹ fi obìnrin ṣe ẹ̀kẹ́ ẹ̀dẹ ni?" Ó ní rárá, ó tì. Ó ní kó wò ó. Ní ẹlẹ́yinjú ẹgẹ́, ó so lẹ̀kẹ̀ mọ́wọ́, ó so lẹ̀kẹ̀ mọ́sẹ̀. Ó ní kó jẹ́ káwọn tayò. Ọ̀rúnmìlà pa ó pa á ní ayò mẹ́fà. Ó ní kó lọ wo omidan tó rí lẹ́ẹ̀kan. Ìgbà tó dé ọ̀dọ̀ obìnrin, arúgbó obìnrin ló bá, ojú ti jìn wọnú, ṣe ni gbogbo ara rẹ̀ ń gbọ̀n, àwọ̀ rẹ̀ ti hun jọ. Ọ̀ṣọ́ọ̀ṣì ó ní Ọ̀rúnmìlà, òun ò rírú eléyìí rí, omidan obìnrin lòún rí lẹ́ẹ̀kan. Èyí tó ń bá ní ìsìn ìyá arúgbó ni. Ó ní ṣe bọ́ ọlọ́run wájú ọ̀rọ̀, ṣe bọ́ ọlọ́run ẹ̀yìn ọ̀rọ̀, iwájú rẹ̀ lórí lẹ́ẹ̀kan, ẹ̀yìn ló wá rí ní ìsìn. Àṣé kò sẹ́ni tó mọ wájú ọ̀rọ̀, kò sẹ́ni tó mọ ẹ̀yìn ọ̀rọ̀. Asán nínú asán, òfo nínú òfo ní gbogbo ń tá a kó jọ. Ọ̀rúnmìlà òpìtàn ikin, òun ló mọ wájú ọ̀rọ̀, òun ló mọ gbẹ̀yìn ọ̀rọ̀. Ìdí ẹ̀ la fi ń béèrè tá a bá fẹ́ ti ṣe àdáwọ́lé nǹkan, la fi wí pé òfo, òfo, òfo. Ìmúlẹ̀ mọ́fo mọ̀ nílé ayé o, òfo ní gbogbo rẹ̀ o.
MDT Clearing Freight and Logistics. Iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà ó ń mú àwọn èèyàn yàn wá láàyò.
Láti port, ọwọ́ kan ni MDT á clear kọ̀ńténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ńténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ ato àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Ẹni wá ní fún bàbá Àràbà ní àtẹ́wọ́ lẹ́ẹ̀kan. A dúpẹ́ o. Wọ́n ní kí ni kìràkìtà, kí là ń bá ká? Gbogbo ẹ̀ asán nínú asán, òfo nínú òfo. Mo fẹ́ dogún, mo fẹ́ dọgbọ̀n. Ẹlòmíì tó fẹ́ dá 50, níjọba jogún náà lọ parí. Gbogbo ẹ̀ ó bá di tọmọ ẹlòmíì. Ọlọ́mọdé aṣọ́wó kọmọ ẹlòmíì jẹ. Gbogbo wa àmì gbélé ayé asán o. Ká tẹ̀ díẹ̀, ká fi sùúrù, ká fi wá nǹkan, ká má fi wàdùwàdù já kàn léèkàn. Ìfọ̀kàn wa ṣe o. Nígbà rẹ̀, ọrẹ àtinúwá o. Ifá lóhùn ó sọ pé o, Ifá ó sì ní ìṣe o, àpò gbogbo wa ò ní gbẹ o. Ní báyìí, a farabalẹ̀ fún àwọn ìfilọ̀ tí a ní fún ọjọ́ tòní. Eriwo bóyá o. Eriwo yà, eriwo yà, ọmọ eriwo yà.
Àyàgbó, àyàgbọ́,
àyàjẹ, àyàmú.
Èyí ni àwọn ìfilọ̀ tí a ní fún ọjọ́ ti tòní. A dúpẹ́ o lọ́wọ́ ọlọ́kùnrin, olóbìnrin, ọmọdé àti àgbà tí wọ́n bá wa tún ilé ìjọsìn wa ṣe ní ọjọ́ tòní. A ṣe ní ìwúre pé irúnmọlẹ̀ yóò tún ilé àtọ̀nà wọn ṣe o. A sì ń fi àsìkò yìí rọ ẹnìkọ̀ọ̀kan wa. Ẹ jẹ́ ká tètè máa dé sìn. Ẹni tó bá ṣe tirúnmọlẹ̀, irúnmọlẹ̀ yóò ṣe tiẹ̀. Ẹnìkọ̀ọ̀kan wa, ẹ jẹ́ ká gbọ́ tifá, ẹ jẹ́ ká gbọ́ tirúnmọlẹ̀, irúnmọlẹ̀ yóò ṣe tiwa náà. Bákan náà, owó ìkọ́lé ilé Ifá wa bó ṣe ń lọ lọ́wọ́, àwọn ìgbìmọ̀ wọn ní àwọn ti rí owó tipẹ́. Ẹnì kọ̀ọ̀kan wa tí a bá ti ṣojúṣe wa, ẹ jẹ́ ká lọ ṣe ká rí àwọn ìgbìmọ̀. Àwa tí a bá ti ṣe tẹ́lẹ̀ ta tó fẹ́ ṣe àfikún, ẹ jẹ́ kí a lọ rí àwọn ìgbìmọ̀. Ẹni tí ó bá bá irúnmọlẹ̀ dòwò pọ̀, irúnmọlẹ̀ yóò kọ́lé ayọ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa. Bákan náà, a máa ń sọ ní ọjọ́ mẹ́jọ mẹ́jọ pé ẹni tí a bá rí nísìn, bóyá ẹni tí ń jókòó tì wá ni, bóyá ẹni tá a máa ń rí tí a wá rí nísìn kìíní nísìn kejì, a rọ̀ wá, ẹ jẹ́ kí a yọjú sí irú ẹni bẹ́ẹ̀. Tí ilé ẹni bẹ́ẹ̀ bá jìnnà, ẹ jẹ́ ká wá sí orí tábìlì bẹ́ẹ̀ yẹn kí ẹ sọ fún àwọn ọ̀dọ́ àti gbé àwọn ìgbìmọ̀ kan kalẹ̀ tó jẹ́ ìgbìmọ̀ abẹ ìwò tí wọ́n lọ yọjú sí ẹni náà. Irúnmọlẹ̀ kò ní jẹ́ kí á gbúròó ìbànújẹ́ sí ẹnì kọ̀ọ̀kan wa. Ikú òjijì kò sì ní sí ẹnì kọ̀ọ̀kan wa. A ṣe ní ìwúre pé gbogbo àwọn tí ò lè wá lónìí, wọ́n lè wá jọ́ mẹ́jọ. Bákan náà, ìpàdé ọ̀dọ́ yóò wáyé ní ẹ̀yìn ìsìn. A rọ ẹnì kọ̀ọ̀kan wa, ẹ jẹ́ ká dúró fún tẹ̀síwájú ilé Ifá. Irúnmọlẹ̀ kò ní jẹ́ kó bàjẹ́ o. Èyí ni àwọn ìfilọ̀ tí a ní fún ọjọ́ tòní o. Ẹ̀là mo yìnbọn rú o, ẹ̀là mo yìnbọn yè, ẹ̀là mo yìnbọn ṣíṣẹ o.
A dúpẹ́ o. Àwọn ìfilọ̀ tí a ní náà ni a ti gbọ́ yẹn. Èmi náà ní ìròyìn ayọ̀. Ìròyìn ayọ̀ náà sì wà fún ẹni tó mọ́wọ́ lápò ni o. Kì í ṣàwa tá a kéjò sórí owó wa o. Kì í ṣàwa tá a ń wò pé ibo ni wọ́n bá dé o. A ti ń rẹ́lé Ifá wa o. Ẹ pàtẹ́wọ́, inú yóò dùn sí ni. A mọ̀ ṣe nǹkan o. A ti bẹ̀rẹ̀ sí ní rẹ́ ilé Ifá wa láti àná. Bá a bá débẹ̀ náà lónìí, ẹ tún rí wọn ńbẹ̀ kìràkìtà. A mọ̀ pé Ifá ó bá wa ṣe, á parí ẹ̀ lọ́dún yìí. Á láṣeyọrí lórí rẹ̀. Lábẹ́ bẹ́ẹ̀, á gba owó ìkọ́lé sí ilé Ifá wa. Á wá wo bínú yín ṣe dùn sí. Bóyá dùnnú 50 naira náà tún ni, àbí dùnnú 100 naira. Ẹ jẹ́ á mọ bí wọ́n bá ṣe dùn sí, ẹ jẹ́ á fowó tààrà, ká fowó lẹ̀, ó bẹ̀rẹ̀ látorí 1,000, 5,000. Kẹ́ ẹ bá fi owó gidi, kẹ́ ẹ fi sílẹ̀. Now we are now going to be collecting money or donation for our new Ile Ifa Idinleke temple. So I'm saying this because of my brother from US, so that he can be able to donate a huge sum of dollar, Benjamin. Like, don't let me put word into your mouth. Ó yá o, ẹ bá gba owó ìkọ́lé o. Ifá ó sọpẹ́ o. Gbogbo ibi tí a ti mú tọ́rọ́ kọ́bọ̀, Ifá ó fi ọ̀pọ̀ rọ́pò síbẹ̀.
Mo sì tún rí àwọn onídùnnú ₦50 náà, àìgbọ́rọ̀. Àmọ́ ṣá. Bá rọ́kàn wọn. Ìfá ó ṣe jù bẹ́ẹ̀ lọ. Ọ̀sẹ̀ òní o. Ẹnìkan lọ́sẹ̀ ilé àwọn. Ó yá, máa bọ̀ látẹ̀yìn. Méjì náà ni wọ́n wọ̀ ó kọ̀ rẹ.
Orúkọ mi Fàdáyé, ọ̀sẹ̀ òní ni ọ̀sẹ̀ òòṣà.
Ó gbà ìsáwó. Èwo ń bẹ̀? Ọbàtálá, ẹ bá fún látẹ́wọ́. Kí á fún wa ní ìwúre ọ̀sẹ̀ òòṣà.
Ògún ò lè pa ọ́.
Òòṣà. Ọbàtálá. Ọ̀yá. Ọmọ tí ìwúre lọ. Ọ̀yá, fún ìkàlẹ̀ fún ìjọ rẹ̀. Ó kọ rẹ.
Orúkọ mi Lọ́lá Fúnmi Àwùjọkẹ́.
Ọ̀sẹ̀ wo ló tún wà lónìí? Ọ̀sẹ̀ wo lónìí? Ọ̀sẹ̀ wo lónìí?
Òní lọ̀sẹ̀ òòṣà.
Ẹ bá fún látẹ́wọ́. Ìyá fún wa ní ìwúre.
Àní kú.
Àṣẹ.
Àní ya wèrè. Ìdààmú ò ní kàn wá. Àní ṣorí burúkú.
Ìyá forí kalẹ̀. Láàrin ikú àníyàwó rẹ̀, ìdààmú ò ní kàn wá, àgbàdua ni o. Ẹ bá fún látẹ́wọ́ o. Ní báyìí, màá pe ìyá òòṣà Oyèlọ́lá Ẹlẹ́bùìbọn láti wá fún wa ní ìwúre ọ̀sẹ̀ òòṣà. Kí wọ́n sì bá fi òòṣà, kí òòṣà rọ̀ wá látòdì ọ̀run. Ẹ má lọ́nà ẹ̀mí o.
Olúwa, fìrí ojú àlá, ọ̀gá kọjá yèyé. Mo kí wa pé a kú ọ̀sẹ̀ òní o. Ọbàtálá, Ọbàtárìṣà, ọba tapatapa lóde ìrọ̀jẹ́. Afúnni bí ọyẹ́, afúnni nígbà fáìní, ọ̀sẹ̀ nìkan nígbà ẹni. Kò ní ṣe eléyìí ní ọ̀kan ṣoṣo. Àṣẹ. Òun ló dá ojú, òun ló dá imú, ó dá gbogbo bùbí ara, ìkankan nínú rẹ̀ kò ní relédè wa. Àní fọ́ ojú inú, àní fọ́ tìta. Owó ni afúnni nígbà fún àìní, yóò gbà lọ́wọ́ ẹni tí ò mọ̀ lò, yóò fi kún tọwọ́ wa. Kò wá ní gba ire ọwọ́ wa dànù. Ìjọba tuntun tó wà ní òde Ọbàtálá Ọ̀ṣẹ̀rẹ̀mọ̀gbò yóò jẹ́ àrí tí a ṣe ń bẹ̀. Ara ó dẹ̀ wá, ara ó tù wá, gbogbo irúnmọlẹ̀ tó lọ́jọ́ òní wọ́n bá wa ṣe. Eégún ajáyé wọ́n kú, orí àpérè àtètè níran kò ní padà lẹ́yìn wa. Ìṣẹ̀dá wa ò ní gbàbọ̀dè kan. Ẹgbẹ́ ọ̀gá ògo akọ̀ bí èèpẹ̀ ẹyẹ, wọ́n mọ̀ tì wá lẹ́yìn. Wọn ò ní kọ obì sí wa lọ́wọ́ o. Àwọn ìyá mi ọ̀kọ̀rọ̀ nìyẹn ní tí wọn ò fi pamọ́ sí wa lọ́wọ́, wọn ò ní béèrè wa. Ànígbà yẹn lẹ̀ fira wa sí. Ọkàn gbogbo wọn balẹ̀. Ìjọ yìí yóò mọ túbọ̀ lọ sókè. Àwọn olórí wa, àwọn bàbá bàbá wọn ò ní sánkú mọ́ wa lójú. Àwọn ìyá ìyá náà wọ́n gùn lẹ́mìí. Ikú ò wá ní já wa náà sọnù mọ́ wa lọ́wọ́. Ilé Ifá wa tá a ti bẹ̀rẹ̀ rírẹ́ rẹ̀ lágbára lọ́wọ́ Olódùmarè, kò ní pẹ́ kò ní jìnnà tí ó fi yọrí. Ìgbà tó bá yọrí, wọn ò ní fi wá ṣàwátì. Ẹni tó ti dáwó síbẹ̀, Olódùmarè á tún pèsè fún wa lè dá sí. Ẹni tí ò tí ì rọ́wọ́ yọ, Olódùmarè á jẹ́ ó rọ́wọ́ yọ. Àwọn tí wọ́n ní tí wọn ò fẹ́ Òkùnkùn mọ́jú ìkàrún, oṣù lálà ọ̀bàlàjẹ́, orí lálà ọ̀bọ̀lápá, òòṣà ọjà lájà ọ̀já lápá, tàlàwọ́kà tí bẹ lóde ọ̀run, ọkùnrin mọ̀tàmọ́tà tí bẹ lóde ọ̀run. Àjọkò ọmọ ní pẹ̀kú, ìbìtì lórí bí ilẹ̀ ọjà, orí ròdòròdò bí ọjọ́ ọ̀sán, orí kòtòròkòtòrò, òòṣà ńlá ń bẹ níbi òsì, afẹ́fẹ́ rojọ́ ọ̀fẹ́ lórí, ẹkùn tí pẹran jẹ bí ìṣẹ́, olówó mi àròkọ́yé ni, ìwọ lọba, ìwọ lòòṣà, ẹni à ń ṣe nígbà ní ojúmọmọ, là ń ṣe nígbà ní àrílẹ́lẹ́, bàbá àgbà ló tó ṣe nígbà ní òkú. Bàbá lè ṣe lóhùn, wọ́n lè wọn ọba, wọ́n bá àwọn òrìṣẹ́ lọ́hùn, àbúrú bí ọyẹ́, ọlọ́wọ́ lọ lẹ́yìn bí àtùpà, bàbá ò ní já wa náà ó kò sí. Òrìṣà ni ẹ bá mi kí o, òrìṣà ni ẹ bá mi kí o, èmi ò tún lẹ́lòmíì mọ́ o.
Adúpẹ́ o, gbogbo òòṣà tó ń Ọlọ́run pátá, ó kọ Ẹnì kọ̀ọ̀kan wa o. Èmi ò ní wá lásán o. Àdé mi ò ní wá lásán. Ẹgbà kò ní gba ọwọ́ tèmi dànù. Agogo wọn ní kú. Ilé ẹjẹ́ mi ní kú.
Kéegun fẹ́ máa gùn mí. Ní ẹ mọ̀jà mẹ́mìí. Ẹ lè fẹ́ kéegun á máa gùn mí. Ọ̀dà. Àbí o bàbá àbẹ́jì. Ìfọ́n bá wa ṣe o. Ní báyìí, a gbọ́ ìwúre ọ̀sẹ̀ tùwá látẹnu bàbá àràbà àbọ̀rọ̀ àbọ̀ yẹn.
Eriwo yà, eriwo yà, ọmọ eriwo yà. Dúpẹ́ lọ́wọ́ Olódùmarè tó mú kí wa rí ọ̀sẹ̀ tòní. Gbogbo wa, ìpè tá a gbé, ìkọ̀ tá a kọ̀, ikú ò ní rẹ́ wa lọ́kàn lọ́kàn lọ́sibítù. Ẹ̀gbà kò ní gbalẹ̀ wá àwàdà. Tá à ń tí lọ tá à ń bọ̀, àní jáde lójú lọ́wọ́. Ìkùnà tó burú kò ní kò wá. Gbangba òde kò ní gbá wa lójú. Orí ò ní jẹ́ arajà lọ́dọ̀ abínú ẹni. Àní kẹ́rù wa ti kà. Kò ní pàgọ́ tì wá. Àní kú lọ́sàn-án, àní kú lálẹ́. Orí ò ní jẹ́ kí erin ó mòkun àwa gbẹ. Ẹni tó ti lójú tí ò ní mọ́, erin ló mòkun ẹ̀ gbẹ. Orí ò ní jẹ́ kí erin ó mòkun àwa gbẹ. Báyìí báyìí lá mọ̀ rí, àní rí báyìí báyìí. Ọ̀fẹ́rẹ́rẹ́ ohun ọ̀fẹ́rẹ́rẹ́ ìjì. Ìjì gẹ̀rẹ̀ kú lọ kó ń só ẹgbẹ́ sífá. Ifá bá wa ṣe kí Olódùmarè ó bá wa ṣe. Àwọn tí wọ́n ṣe é kù kí wọ́n bá wa ṣe.
Àwọn tí wọ́n ṣe é kù kí wọ́n bá wa ṣe.
Òkè ńlá kérin.
Òkè ńlá kérin.
Òkè ńlá kẹ́fọ̀n.
Òkè ńlá kẹ́fọ̀n.
Lókè lókè lọ́mọ aráyé gbọ́mọ ní odó sí.
Lókè lókè lọ́mọ aráyé gbọ́mọ ní odó sí.
Adífáfọ́lárewájú.
Ọlárewájú.
Ọmọ alàgbẹ̀rẹ̀gẹ̀dẹ̀ kákó.
Ọmọ alàgbẹ̀rẹ̀gẹ̀dẹ̀ kákó.
Èyí tí ó làlà ló lọ rè tẹ̀lúdó.
Eléyìí tó làlàlà tó lọ rè tẹ̀lúdó.
Òkè réré lọ́lá wa.
Òkè réré lọ́lá wa.
Ọlá wa ò mọ̀ rẹ̀yìn.
Ọlá wa ò mọ̀ rẹ̀yìn.
Lókè lókè lọ́lá mọ̀ àní padà sínú ẹ̀. Ẹni tí ó wówó, Olódùmarè fún lówó. Ẹni tí ó wọ́mọ, ẹni tí ó wá sìnkú. Ìrètí ẹnì kọ̀ọ̀kan wá sún lónìí, Olódùmarè ó mú lọ sílé àṣẹ. Ọ̀sẹ̀ ló ní kó ṣẹ, mo sùn ló ní kó mọ́ sùnà. Awíyáre ìwí tiẹ̀ kó mọ́ ṣẹ tó àbàlá yìí.
Gbogbo òní tí ẹ sú pátá, Elédùmarè bá wa mú lọlé àṣẹ o. A lè mọ̀ wá o, àní pàṣẹ jẹ o, ìsìn náà ò ní pa wá jẹ o. Ẹ já dìde dúró o fún ìwúre àmúrelé o. Kí dédé wa ó panupọ̀ wípé.
Elédùmarè lọ́ba àjíkẹ́, ọ̀kẹ́kẹ́ ọba tí gbélé ayé dúró, ọ̀gbàgbà ńlá ọba tó lòdì ọ̀run. Bàbá àwọn ọmọ rẹ là ń pè ọ́ láti wá gba ire fún wa. Elédùmarè bá tí wèrè kí o gbóhùn àwọn ọmọ rẹ, bí o bá gbọ́ kí o mú ṣẹ, ibikíbi tí a bá ń lọ, má jẹ́ kí a bọ́ sọ́wọ́ ikú. Ojúmọ́ tó bá ti mọ́, ire ni kó máa jẹ́ fún wa. Má jẹ́ kí èṣù bá wa jà. À ń bẹ̀ ọ́ lórúkọ òòṣà kúnlẹ̀ bọ̀, à ń bẹ̀ ọ́ lórúkọ òòṣà bẹ̀rẹ̀ bọ̀, à ń bẹ̀ ọ́ lórúkọ òòṣà dúró bọ̀, kí ààbò rẹ àti ìrànlọ́wọ́ rẹ kí ó máa bá wa gbé ní gbogbo ọjọ́, kí ó ṣẹ bẹ́ẹ̀, kí ó ṣẹ bẹ́ẹ̀, kí ó ṣẹ bẹ́ẹ̀. Ẹ̀yà gbọ́rú, ẹ̀yà gbọ́rú, ẹ̀yà gbọ́rú.
Mo sọ̀rọ̀ àṣẹ sínú ayé ìwọ ìṣẹ̀dá tó lè ṣe àmín láti òní lọ. Gbogbo ogun tó lò ní láṣeyọrí, lórúkọ Jésù, iná Ọlọ́run kó jó dànù. Ọ̀dájú ìkà ènìyàn tó lòun ò ní jẹ́ kó nísinmi láyé, ọ̀dájú ìkà ènìyàn tí ń fogún jàyàn má tògo rẹ, lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, irú ẹni bẹ́ẹ̀, ilẹ̀ kó lanu kó gbé wọn mì. Oh my God, ṣó lè ṣàmín? Láti òní yìí lọ, lórúkọ Bàbá, lórúkọ Ọmọ, lórúkọ Ẹ̀mí Mímọ́, ẹni tó sọ pé ìran ògo rẹ ò ní ṣẹ, irú ẹni bẹ́ẹ̀, ilẹ̀ kó lanu kó gbé wọn mì. Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Olúwa ní kí ló ń là kọjá tó o ti gbàdúrà lé lórí, tó o ti gbààwẹ̀, tó o ti lórí òkè, tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ wípé o, ọ̀nà àbáyọ wà fún ọ, ọ̀nà àbáyọ wà fún ọ. Wòmísà, má jẹ́ kó sú ọ, má jẹ́ kó rọ̀ ẹ́. Òótọ́ o lè ti káàkiri, òótọ́ o lè ti gbàwẹ̀, òótọ́ o lè rò pé kò sí ọ̀nà àbáyọ mọ́. Olúwa wá rán mi sí ọ. Olúwa nítorí pò tí bá wòlíì rẹ pàdé, òun ló fi dàbí wípé kò tí sí ọ̀nà àbáyọ. Olúwa ní kó jẹ́ àjọ gbàdúrà papọ̀. Wòmísà, àṣírí ogun tó ń jà ọ́ ni wọn ò tí ì rí tí ò fi tí sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ n ṣọ́nà fún yín, ẹ jẹ́ àjọ gbàdúrà papọ̀ kí n wádìí àṣírí ogun tó ń jà yín ká lè mọ ọ̀nà àbáyọ. Oh my God, ẹnìkan máa ṣàmín. Ogun tó lóun ò ní jẹ́ kó nísinmi, lórúkọ Jésù, ilẹ̀ kó gbé wọn mì. Gbogbo ogun tó fi ayé rẹ sínú àhámọ́, ogun tó ní kó má láṣeyọrí, ogun tó ní kó má lákòjọ, ogun tó ní kó máa lọ ilé ẹjọ́ ní gbogbo ìgbà, ogun tó ní kó bímọ kó dààmú lórí ọmọ, ogun tó ń jà ìgbéyàwó rẹ, ogun tó ní kó má ní ìwé ìgbélùú, ogun tó ní kó má rí físà gbà, Olúwa ní kó jájọ gbàdúrà lé lórí o. Mo dẹ̀ gba Ọlọ́run gbọ́ pé lẹ́yìn àdúrà tá a bá jọ gbà, lórúkọ Jésù, wà ní testimony. Orúkọ mi ni Prophet Ṣọlọ Táíwò, tí mo wà ní orí òkè àṣẹ àtagbára ìtúsílẹ̀ ní Gbẹ̀ǹkú area, Olódó Garage, nílùú Ìbàdàn.
Nǹkan tá ń ta ni èlùbọ́ kòkòrò, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀. Ẹni tó bá nídìí èlùbọ́ láfún náà, a máa ń supply wọn, kò sí èyí tá à ní. Gàrí Ẹ̀gbá tó fine, à ń supply wọn. Wíìtì tí ó kúnná bíi flour, à ń supply wọn. Gbogbo tí kálukú bá nífẹ̀ẹ́ sí ni. Bẹ́ẹ̀ fẹ́ tírélà mẹ́wàá mẹ́wàá, gbogbo ẹ̀ ní bẹ ńlẹ̀. Èlùbọ́ lọ́gàá ńlẹ̀, èlùbọ́ tó ní.
Èyí tí wọ́n ti lọ̀
rèé. Bá ṣe fẹ́ ni.
Ata lílọ̀ wa ni.
Wow. Ó kúnná rìndínrìndín. ASM Foods grinded pepper.
Kódà gan, ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ ìtajà káàkiri tá a fẹ́ máa dárúkọ
Ok, láwọn iléeṣẹ́ ilé ìtajà ìgbàlódé.
Ìgbàlódé náà ni wọ́n ń gbà á lọ́lọ́kan òjọ̀kan.
Gàrí rèé, Ọlọ́run o.
So
ń ṣe mí ní jẹmíjẹmí yìí o.
Ẹ tó wá wo èlùbọ́ yìí, a lè sọ pé yam flour, àfi ká pè ní yam powder. Ẹ rí i pé èlùbọ́ yìí ó kúnná bí etí ni.
Rìndínrìndín. Ó kúnná sányányán.
NAFDAC sì fi òǹtẹ̀ lù. So gbogbo àwọn tó bá dókòwò pọ̀, ìfọ̀kànbalẹ̀ wà pẹ̀lú wa. Gbogbo nǹkan tá a sì lò, a lo nǹkan, a fi kẹ́míkà kankan, natural ní gbogbo ẹ̀.
Local food ní gbogbo.
Pure local food, undiluted. Òdú sì ni wọn sábà fọlọ́kọ tó wá pé màmá mo rówó lò, alájà mo rówó lò àti káàkiri àgbáyé, kò sẹ́ni tí ó mọ̀ wọ́n.
nílùú Ọ̀yọ́, Ẹ wo gàrí rèé, èlùbọ́ rèé, ata rèé, ó tún pọ̀ rẹpẹtẹ o. Ẹ̀ka ibi tó ti ń pè tí èlùbọ́ òun la wà ní ìsìn báyìí. Ẹ máa kàn sí wọn, ẹ kàn sí Màmá Molówó Lò, kẹ́ ẹ gbádùn ẹ̀mí yín. Ẹ̀yìn ọdún mélòó lèyìn ó lò láyé tá a wá ń wo ewu rin?
Bẹ́ẹ̀ni.
Ẹni máa ronú, máa ronú, máa ronú. Ìṣòro ò lè tán nínú ayé. Jẹ̀gbádùn ara rẹ pẹ̀lú oúnjẹ ìbílẹ̀ wa tó ṣara lóore.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV, òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín lóúnjẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV, òun ló mú ètò rere wálé ayé. Níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin, Yorùbá Gidi TV, òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá